Ṣeun o, Olúwa ṣeun o, a gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, a gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ọjọ́ ajé tó kányìn nínú ọdún 2024.
ṣé. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó mú wa bẹ̀rẹ̀ láyọ̀ àtàlàáfíà tí ò jẹ́ ká kú sọ́nà bí èéfín.
Olúwa ò ṣe o.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Bẹ́ẹ̀ là ń fi àkókò yìí kí yín káàbọ̀ sí Dáósìsì Ọ̀ṣun lórí ètò wa Orísun Ojoojúmọ́, níbi tí ẹ ti ń fi búrẹ́dì jẹ ọbẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Lórúkọ Jésù Kristi, mo gbàdúrà fún yín, orí ọ̀fẹ́ bàbá tó ga jùlọ yóò máa pọ̀ sínú ayé wa o.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa bíṣọ̀bù ti Dáósìsì Ọ̀ṣun, the Right Reverend Dr. F.O. Babátúnjí, fún orí ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wọn. Lórúkọ Jésù Kristi, iṣẹ́ ìránṣẹ́ wọn yóò máa tẹ̀síwájú.
Àmín.
Lónìí tí ṣe 30 ọjọ́ oṣù kejìlá, ọjọ́ ajé tó kẹ́yìn ni a ó máa kà Jòhánù kínní orí ìkíní bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. Ṣáájú gbogbo, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ tí o fún wa ní orí ọ̀fẹ́ láti rí ọjọ́ ajé tó kẹ́yìn nínú ọdún yìí. A yìn ọ́ lógo fún àánú tá a rí gbà láti tún tẹ́tí gbọ́ ọ̀rọ̀ rẹ. Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín.
A bẹ̀ ọ́ kí o ràn wá lọ́wọ́ láti lè jẹ́ gbohùngbohùn fún ọ nígbà tí a wà lórí òkè èèpẹ̀, kí ayé wa kí ó sì fi ògo rẹ hàn, torí Jésù Kristi Olúwa wa. Àmín.
Jòhánù kínní orí ìkíní láti ẹsẹ̀ ìkíní. Èyí tí ó ti wà ní àtètèkọ́ṣe, tí àwa ti gbọ́, tí àwa sì ti fi ojú wa rí, tí àwa sì ti tẹjúmọ́, tí ọwọ́ wa sì ti dìmú ní ti ọ̀rọ̀ ìyè. Ìyè náà sì ti farahàn, àwa sì ti rí, àwa sì ń jẹ́rìí, àwa sì ń sọ ti ìyè àìnípẹ̀kun náà fún yín, tí ó ti ń bẹ lọ́dọ̀ Baba, tí ó sì ń farahàn fún wa. Èyí tí àwa ti rí, tí àwa sì ti gbọ́ li àwa ń sọ fún yín, kí ẹ̀yin pẹ̀lú kí ó lè ní ìdàpọ̀ pẹ̀lú wa. Nítòótọ́ ìdàpọ̀ wa sì ń bẹ pẹ̀lú Baba àti pẹ̀lú ọmọ rẹ̀ Jésù Kristi. Àwa sì ń kọ̀wé nǹkan wọ̀nyí sí yín, kí ayọ̀ yín kí ó lè di kíkún. Èyí sì ní í ṣe tí àwa ti gbọ́ lẹ́nu rẹ̀, tí àwa sì ń jẹ́ fún yín, pé ìmọ́lẹ̀ lé Ọlọ́run, òkùnkùn kò sì sí lọ́dọ̀ rẹ̀ rárá. Èyí sì ní í ṣe tí bí àwa bá sì wí pé àwa ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀, tí àwa sì ń rìn nínú òkùnkùn, àwa ń ṣèké, àwa kò sì ṣe òtítọ́. Ṣùgbọ́n bí àwa bá ń rìn nínú ìmọ́lẹ̀, bí òun ti ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ní ń wẹ̀ wá kúnú kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Láàárọ̀ yìí, a ó máa jọ yọ àkòrí tó wípé jíjẹ́ ẹlẹ́rìí sí ìmọ́lẹ̀ náà. Ta ni ìmọ́lẹ̀ náà? Ká ti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀.
Jésù Kristi ni ìmọ́lẹ̀ náà, ìmọ́lẹ̀ tó ń mọ́lẹ̀ láàrin òkùnkùn tí òkùnkùn ayé ò sì lè borí rẹ̀. Ìmọ́lẹ̀ yìí kan náà la sì mú tọ̀ gbogbo ènìyàn wá, kí a má bàa forí gbá. Ẹni tó bá rìn nínú òkùnkùn a máa forí gbá. Wọ́n máa ṣubú ara, wọ́n á sì máa ṣubú ẹ̀mí
Ó ṣeé ṣe kéèyàn fún forí gbá bí ìmọ́lẹ̀ lọ́mọ́ yìí.
Ọ̀pọ̀ ló jẹ́ pé ìmọ́lẹ̀ ti ara ni wọ́n mọ̀ nípa rẹ̀, wọ́n mọ̀ nípa ìmọ́lẹ̀ ti ẹ̀mí. Ohun tá à ń sọ nípa Jésù Kristi, òun ni ìmọ́lẹ̀ ti ẹ̀mí, ìmọ́lẹ̀ ayérayé tó tayọ ti ayé nìkan. Ìmọ́lẹ̀ yìí tí ẹ̀yin ń tọ́ka, ìmọ́lẹ̀ ti ayé ni, èyí tí ilẹ̀ ti mọ́ tí gbogbo èèyàn ń rí. Ó yàtọ̀ sí ohun tí à ń sọ nípa ti Jésù.
Ẹ ṣe a jẹ́ pé tí n bá gbọ́ ń tẹ́ ẹ sọ yìí dáadáa, gbogbo èèyàn ní rìn nínú òkùnkùn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tá a bá wá ní Jésù, so ẹni tí ó bá rìn nínú ìmọ́lẹ̀ nísìnyí yóò ní Jésù.
Ó gbúdọ̀ ní Jésù.
Torí Jésù ni ìmọ́lẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Jíjẹ́ ẹlẹ́rìí sí ìmọ́lẹ̀ náà. Ní ìbẹ̀rẹ̀ lẹ́tà Jòhánù, ó jẹ́rìí nípa Jésù Kristi tí ó ti wà láti àtìkọ́ṣe, ohun tí ó ti gbọ́, èyí tí ó rí, èyí tí ó fi ọwọ́ kàn àti tí ó sì ti gbámú nípasẹ̀ Jésù Kristi. Ọlọ́run ní ìmọ́lẹ̀, òkùnkùn kan kò sì lè borí ìmọ́lẹ̀ náà. Tí a bá fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀, A gbọ́dọ̀ máa rìn nínú ìmọ́lẹ̀ àti ní ìdàpọ̀ pẹ̀lú ara wa láti jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Olùfẹ́, ta ni o ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀? Ará, lónìí wọ́n ní ká jẹ́ ẹlẹ́rìí sí ìmọ́lẹ̀ náà. Ẹ má bínú, ẹ jẹ́ á jọ yẹ̀wò dáadáa, ká jọ tún yẹ́bẹ́yẹ́bẹ́. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ẹlẹ́rìí sí tí ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ tọkùnrin tóbìnrin, nínú ẹbí, nínú ilé, níbi iṣẹ́, pàápàá jùlọ ní tó burúkú jù pé nínú ìjọ Ọlọ́run, ẹlòmíì jẹ́ ẹlẹ́rìí sí nǹkan burúkú. Bí àwọn nǹkan wo làwọn èèyàn dàbí pé jẹ́ ẹlẹ́rìí sí láyé òde òní báyìí?
Ohun ní pàtàkì, ohun tí wọ́n jẹ́ ẹlẹ́rìí sí ni ohun tó bá ti ní ṣe nípa ohun ti ara tí wọ́n rí dìmú, tí wọ́n rí gbádùn, tí wọ́n rí jẹ́ àǹfààní rẹ̀, tó jẹ́ àǹfààní ìgbà díẹ̀ tí kìí ṣe àǹfààní ayérayé. Àwọn nǹkan yìí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ẹlẹ́rìí sí ohun tí kìí ṣe ti ìmọ́lẹ̀. Wọ́n ní ìran nípa ohun tí wọ́n lè jàǹfààní ní kíákíá.
Àbẹ́ tó rí pé ẹ tó pé àwọn kan tó wà, mo tó wo sàkún kankan tí ń ṣẹlẹ̀ báyìí. Àwọn kan wà nínú ìjọ, a lè rí lágbo ilé, a lè rí nínú ẹbí, a lè rí níbi tí wọ́n ń pè ní community, àdúgbò kan, a lè rí níbẹ̀ yẹn. Ẹlòmíì ẹlẹ́rìí ìdàrúdàpọ̀ ni. Ibi tí nǹkan ti dàrú, ibẹ̀ lẹ́ẹ̀ tí mọ́ ríru wọn. Kò yan ìránṣẹ́ Ọlọ́run lẹ́ o. Kò yan ìránṣẹ́ Ọlọ́run lẹ́ o. Ẹlòmíì ẹ̀rí tẹ̀m̀bẹ̀lẹ̀kun ní jẹ́ kiri ayé, wọ́n ti mọ̀ sí ẹlẹ́rìí kí ló jẹ́. Ẹlòmíì ẹlẹ́rìí rìkíṣí ni. Bíbélì sọ pé ká jẹ́ ẹlẹ́rìí sí ìmọ́lẹ̀ tí ṣe Jésù Kristi. Ẹlòmíì ò ní rí n tó dáa nínú ìjọ rẹ̀, ẹlòmíì ò ní rí n tó dáa ní ibi tó dúró sí. Ẹlẹ́rìí ọ̀tẹ̀ ni, ẹlẹ́rìí ọ̀tẹ̀. Ara ohun tá à ń sọ fún wa bọ́dún yìí ṣe ń parí lọ, pàápàá jùlọ ni pé ká jẹ́lẹ́rìí sí ìmọ́lẹ̀. Èèyàn ò lè jẹ́lẹ́rìí sí Jésù Kristi kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó má mọ́lẹ̀ sí ayé rẹ̀. Èèyàn ò lè jẹ́ ẹlẹ́rìí sí Jésù Kristi kí ayé rẹ̀ kó wà nínú òkùnkùn. Bàbá yẹn, ìyá yẹn, jẹ́ kí n sọ fún yín pé ibi tá a ṣe iṣẹ́ Sàtánì dé nínú ìjọ tá a wà, ó tó gẹ́. Bọ́dún ṣe ń parí lọ, ẹja yíwà padà, ká jẹ́ ẹlẹ́rìí sí iṣẹ́ ìmọ́lẹ̀ Kristi, ká jẹ́ ẹlẹ́rìí sí ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ajá wọn tí ó máa kéde pé Jésù fẹ́ràn, Jésù wá sáyé láti gbẹ ẹlẹ́ṣẹ̀ là, Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Àwọn ẹ̀rí yìí la fẹ́ máa gbọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ẹ má jẹ́ á jẹ́ ẹlẹ́rìí sí àti fa iṣẹ́ Ọlọ́run sẹ́yìn nínú ìjọ tá a wà. Ẹ má jẹ́ á jẹ́ ẹlẹ́rìí sí àti dabarú iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́. Lórúkọ Jésù, a ó rí àánú gbà. Bí ọdún yìí ṣe ń parí lọ, orí ọ̀fẹ́ láti jẹ́ ẹlẹ́rìí tòótọ́ fún ìgbégbìdé iṣẹ́ Ọlọ́run nínú ìjọ tó wà, inú ẹbí rẹ, inú ilé rẹ, Ọlọ́run yóò yọ̀ǹda fún ọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù Olúwa, a bẹ̀ ọ́ kí o ràn wá lọ́wọ́ láti ní ìdàpọ̀ tó tọ́ pẹ̀lú rẹ, kí a sì jẹ́ ẹlẹ́rìí sí òtítọ́ ọ̀rọ̀ rẹ, kí a lè ní ipa àti ìpín wa pẹ̀lú rẹ, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. Àlàáfíà fún yín.